Àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan máa ń sọ pé àwọn máa ń gbóhùn Ọlọ́run. Kò sí ẹ̀dá alààyè kankan tó lè gbóhùn Ọlọ́run.
Ló gbà ní gbangba.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ nílànà ti Kìrìsìtẹ́nì wá ní mo gbóhùn Ọlọ́run.
Rẹ̀
Kò sẹ́nì kankan tó lè gbóhùn Ọlọ́run.
Fi ń gbà wá ní gbangba.
Ṣe rí òjìji ayé wa ní ń bá wa sọ̀rọ̀.
Prophet tó jẹ́.
Òjìji tí ń tẹ̀lé wa ò ní ń bá wa sọ̀rọ̀.
Tá a jẹ́.
Ṣe wá rí òjìji kọ̀ọ̀kan ó lágbára jura wọn lọ.
Ló gbà ní gbangba.
Ìyẹn ni ó mọ̀ fi dàbí wípé ẹ mọ̀ gbọ́ nǹkan kan lásìkò ìgbà míì.
Ọwọ́ agbára rẹ̀ gbangba. Ọwọ́
Torí ìdí èyí ni gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn o.
Gbà wá ní.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run míì nílànà ti Kìrìsìtẹ́nì wọ́n ti parọ́ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Jẹ́wọ́ rẹ̀. Àwa tá a jẹ́.
Wọn láwọn ń gbóhùn Ọlọ́run. Kò sẹ́dá kankan tó lè gbóhùn Ọlọ́run.
Ní gbangba. Ló
Mósè gan gbìyànjú láti rí Ọlọ́run ní dojúkojú tí Mósè fi kú, ojú Mósè ò gbádùn.
Agbára rẹ̀ gbangba. Ló fi
Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé ẹyẹ tàn wá jẹ, kò sẹ́dá kankan tó lè gbóhùn Ọlọ́run. Ọlọ́run ju gbogbo nǹkan tá à ń lérò lọ.
Jẹ́wọ́ rẹ̀ ní gbangba.
Ọlọ́run ju nǹkan tá a lérò lọ.
Rẹ̀ ní gbangba.
Ẹlẹ́sẹ̀ ọ̀wà mọ́ gbóhùn Ọlọ́run, abẹ́mọ̀ pẹ̀lẹ́sẹ̀ náà ń pásítọ̀.
Ló gbà.
Gbogbo ẹni tá a bá ti bí nípasẹ̀ láti inú obìnrin jáde, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa.
Ọwọ́ agbára rẹ̀.
Tí wọ́n fi yà mí lẹ́nu nu tí wọ́n mọ̀ sọ pé ta ló fẹ́ fayé ẹ̀ fún Jésù, ọ̀yà kọ́ bọ́ọ̀ta.
Ló fi gbà.
Tí ẹlẹ́ṣẹ̀ ọ̀fìn wọn gbàdúrà fẹ́lẹ́ṣẹ̀.
Ọwọ́ rẹ̀ ní gbangba.
Ọlọ́run ọba nìkan ni máa yí ìgbésí ayé ẹ̀dá padà, ẹ̀dá ò lè yí ìgbésí ayé ara ẹ̀ padà.
Ní gbangba. Ló Gbangba.
Ẹ má tàn wá jẹ mọ́ o. Ẹ̀dá kankan ò lè gbóhùn Ọlọ́run. Ọlọ́run ọba ọba tó dá ayé àti gbogbo ọ̀run lẹ́nìkan máa gbóhùn rẹ̀.
Ọwọ́ agbára. Gbà wá ní gbangba.
Àwọn áńgẹ́lì tí ń bá olúkálùkù sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọwọ́ rẹ̀ ní gbangba.
Torí ẹ̀ ló jẹ́ kí n sọ pé òjìji ayé wa lòun ìmọ̀lẹ̀ ohun tá a ṣe.
Ló gbà.
Sunny Adé ti kọ́ lórin, òjìji ayé wa ní ń bá wa sọ̀rọ̀. Ẹ má jà mọ́ parọ́.
Ọwọ́ agbára rẹ̀.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ẹ ti máa ń parọ́ tipẹ́tipẹ́, àsìkò ní láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ló fi ń gbà wá.
Àwọn nǹkan kan wà tí máa ń yà mí lẹ́nu nínú iṣẹ́ ìránṣẹ́.
Wá ní gbangba.
Wọ́n á ní Olúwa sọ pé kí èèyàn kan ó jáde, èèyàn 10 ó wá jáde, sí ó yẹ kan lé èèyàn mẹ́sàn-án yòókù kan lè padà sẹ́yìn.
Ìgbà.
Àwọn ọ̀rọ̀ tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ nu, ẹ jẹ́ á mú kúrò.
Ló gbà.
Lóòótọ́ Ọlọ́run ọba ní agbára, ó sì ju ayé àti ọ̀run lọ, ṣùgbọ́n ẹ má jà parọ́ mọ́ Ọlọ́run mọ́. Ọlọ́run ní kí èèyàn mẹ́ta jáde, èèyàn méje wá jáde, ó yẹ kó lé èèyàn mẹ́rin yòókù kan lè padà sẹ́yìn ni.
Gbà wá ní.
Mo kí gbogbo wa o, àmọ́ mọ̀ ṣe o.